Sense of entitlement sí ẹni tó lówó yẹn pé tí ò bá ti ṣe fún mi, olórí burúkú ni, olòṣì ni. Ó struggle láti ní owó ẹ̀. Why don't you go out there and struggle to get yours? Ẹ wá ní pé Nàìjíríà ò dáa. Inú ilé wa gangan láti máa start. Ẹlòmíì wà tó ṣe pé a ní lágbájá ti lówó, nítorí ẹ̀kọ́ òun ò ní ìdí àti ṣiṣẹ́, a máa dúró dijọ́ tó lówó yẹn máa páyà so that a lè máa náwó lówó. Is that not madness? Why sense of entitlement? Àwọn olóṣèlú wa dẹ̀ ti mọ̀ pé sense of entitlement yẹn, òun ló ń bà wá jẹ́, òun ni ò jẹ́ kí ìlú yẹn ó tòrò, òun náà fi ń da omi àlàáfíà ìlú yẹn rú. Òun náà ló lọ sí ọ̀dọ̀ àwọn tó wà ní òkè ọya láwọn Haúsá yẹn. Ẹ lọ wo àwọn olórí wọn. Mo sọ kíní yẹn nínú program kan rí pé àwọn olórí wọn yẹn, wọ́n wicked, tó fi ṣe pé ọmọ tiwọn ó máa kàwé, ọmọ ọlọ́mọ wọn á rán níṣẹ́ dé tòrutòru. Wọ́n make sure pé majority àwọn ọmọ àtàpátá dìde wọn ò kàwé. Wọ́n á máa ní education is not haram, so that àwọn ọmọ tiwọn tó kàwé, wọn ò ní máa rán wọn níṣẹ́ kán lọ máa da àlàáfíà ìlú rú. Wọn ò ní máa rí wọn rán níṣẹ́ kínní bẹ̀tà. Àwọn ọmọ tí wọ́n yẹn láàárín sákò, àwọn ọmọ tí wọ́n tó kàwé yẹn, òun ni position yẹn ti máa yí láàárín wọn. Mo lọ sí program kan bíi 3 weeks ago, 2 weeks ago. Mo pàdé ìkan nínú àwọn top kínní wọn yìí ń bẹ̀, tó ṣe pé ó ní bàbá òun gbé òun wá sí ìlú yìí, ó drop òun, bàbá ẹ̀ wá fi sílùú yìí. Ọmọ yẹn ti wá kàwé nísìnyí, ó ń ṣiṣẹ́ pẹ̀lú governor, most of the governors ní north. Ẹ ti rí wickedness yẹn. Àwọn ará tí wọ́n lọ educate, àwọn tí wọ́n tán educate yẹn, àwọn ló máa control àwọn tí wọ́n educate.
Àwọn tó kù.
So wọ́n make sure pé the population àfihàn àwọn tí wọ́n educate yẹn ó pọ̀. Ẹ rí i pé ńgbà tán ní wọ́n lọ kọ́ àwọn ọmọ ní school, wọ́n lọ attack school, àwọn ọmọ school. So it's a tactics láti stop education ní side ọ̀dọ̀ tiwọn so that wọn ò ní lè kàwé. Ẹ wá wo àwọn tí ò kàwé yẹn, àwọn ni wọ́n ń kó wá sí south because àwọn náà ń rí ránṣẹ́. Ẹ lọ máa da omi àlàáfíà rú. Àwọn ọmọ tí wọn tó kà, ẹ rí i pé àwọn tí ọmọ tí wọn mutí, àwọn tí wọn ń ṣe gbogbo ẹ̀ still, tó bá rọmọ tí ò kàwé tó bá mutí, wọn á ló ti lu ẹ̀ṣẹ̀, wọn á ní kán lọ punish ẹ̀. You can see the two system tí wọ́n operate ń bẹ̀ yẹn. And tẹ́ bá tún wá wá sí ọ̀dọ̀ wa ní south, kò tí ì yé yín, wọ́n tún wá fi n tí wọ́n ń pè ní ẹ̀sìn, religion, wọ́n lò ó láti enslave a lot of us. Religion is good, but we should be mindful of how we use it to enslave others. And this thing is one of the things tó ṣe wípé wọ́n fi ń kó a lot of people ní omi ọbẹ̀ jẹ. I'm a but to the core, mo ọmọ ẹlẹ́sìn yìí ni mí, ṣùgbọ́n nígbà tá a wà ní Nàìjíríà, bá a ṣe gbé ẹ̀sìn rù, bọ́n ṣe fi ẹ̀sìn condition ọpọlọ wa, nígbà tá a dé bíbá, a rí wípé ó yàtọ̀, ó yàjọra bí èèyàn kan ṣe ń sọ lẹ́ẹ̀kan yẹn. Gbogbo bí tá a ti gbọ́dọ̀ kọ́kọ́ lọ tún àtúnṣe ṣe, òun nìyẹn. Àwa gangan fúnra wa, a gbọ́dọ̀ kọ́kọ́ change mindset tiwa fúnra wa pé we have different mindset. Whether a gba Yorùbá Nation, tá a bá gba Yorùbá Nation, ẹ mọ̀ pé Yorùbá Nation yẹn, àjọ ń léwájú ẹ̀ ni, àjọ ń pariwo ẹ̀ káàkiri ni, àjọ wà nínú ẹ̀ ní deep deep, àjọ wà nínú ẹ̀ ni. Ṣùgbọ́n tá a bá tiẹ̀ ń pariwo Yorùbá Nation, tá à ń pariwo Odùduwà Nation, tá a bá change mindset wa, kò tí ì yé yín, táwa fúnra wa gangan gangan, tá a bá ní different mindset, tá a bá gba Yorùbá Nation lọ́la, the same problem tá à ń sá fún níbi tá a ti ń bọ̀, òun náà là ń lọ bá wájú yẹn. Because àkọ́kọ́ need láti change mindset wa yí pé ìlú yìí, we are in it To make progress. A wà nílùú onílùú níbí báyìí.
Mummy, mummy, constitution wa ló máa change mindset wa.
A pẹ̀lú àwọn tí Ẹni sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù sà.
Constitution wa ló máa change ẹ̀ mà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Olóṣèlú lèmi ń bíbà, kò tí ì yé yín. Mi ì dẹ̀ kí ń ṣe olóṣèlú tí wọ́n fọwọ́ rọ́ sẹ́yìn. Olóṣèlú gidigidigidi ni mo dẹ̀ mọ̀ bá ṣe ń ṣe ètò ìlú yìí. Àwọn olóṣèlú ní báyìí, kò tí ì yé yín. Ẹ lè sọ wípé èèyàn kan tí wọ́n bá fún yín ní nǹkan tó kọjá pọ́n 15, ẹ gbọ́dọ̀ pọ́n 15 ni mo pè fún yín. Ìwé lásán, ìwé lásán. Ẹ lọ sí orí kíní, ẹ lọ béèrè pé gift tó bá ti kọjá pọ́n 15, ẹ gbọ́dọ̀ declare. Ó máa gbé sórí Google ni wípé ah, lágbájá ó ta ìlú ẹ̀.
Òfin náà nìyẹn mà Mummy, òfin náà nìyẹn mà mummy.
Ẹni sùúrù, ẹni sùúrù, Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Òfin ló kọ́ sí ẹ. Òfin ni òfin wà nínú ìlú tẹ wà yẹn ni.
Ní ìlú yìí, ẹni tó gba ìwé lásán pọ́n 15, òun ni ìwé yẹn, ó gbọ́dọ̀ lọ sínú ilé ẹjọ́ o, wọ́n fún mi ní ìwé o, pọ́n 15 ni o, oye £22 náà ń ta o. Wọ́n máa gbé sórí Google. Anybody can go there and search. So ẹ ń sọ pé constitution, constitution bẹ́ẹ̀, constitution kọ́ ló máa gbé wa ní. Constitution yẹn kò ní nǹkan kan ṣe pẹ̀lú mindset wa nínú ilé wa gangan.
But ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù, mummy. Òfin ló ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ̀rù many things ní ìlú òyìnbó.
Bẹ́ẹ̀ ni.
So tí òfin tó wà Nàìjíríà tí kò wà authentic and organic, a lot of people ní ṣe gbogbo ohun tí ẹ̀ ń sọ yìí.
Òfin tí ò múlẹ̀.
Because Because òfin ò múlẹ̀.
Enforcement ni.
Màá dẹ̀ give an example.
Òfin múlẹ̀.
Ẹni tó bá máa drive, ẹni tó bá máa drive nílùú yìí, wàá wo consequence purpose tó ṣe fẹ́ drive yẹn bóyá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
So
Enforcement ni.
Òfin, òfin, òfin. Ó nílùú tí ò sófin kò sẹ́ṣẹ̀. Ẹ dẹ̀ rántí pé mo sọ̀rọ̀ kan lórí mindset.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn náà. Kò sẹ́ṣẹ̀, kò sófin.
Ẹ ní sùúrù. Mo sọ̀rọ̀ kan lórí mindset. Tá a bá change mindset títa wa gangan fúnra wa lára wa, kò tí ì yé yín.
But human beings are very difficult. Màá dẹ̀ give an example. Àìmọye ọmọ Nàìjíríà tó ti wá sílùú yìí tó dẹ̀ ti ní mindset, but a ṣì mọ tí a drive, but later on òfin máa mú àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So tá a bá ń sọ̀rọ̀ mindset, mindset tá à ń sọ yìí, we must also have system in place to tackle that mindset.
I totally agree with that.
So kí ló dé tá a ṣe ń fi Nàìjíríà sílẹ̀, tá a máa débi báyìí, tá a máa sit tight, yàtọ̀ sáwọn tó bá fẹ́ di criminal, bí àwọn ọmọ Yorùbá kan tó ṣẹ̀ wá gbé FBI tí wá gbé níbí báyìí nísìnyí, ó lọ́ máa ṣẹ̀wọ̀n ní abroad ní Amẹ́ríkà nísìnyí. So this mindset tá à ń sọ yìí is not yet going to work in a system like Nigeria because the system itself is not designed to work.
The system is corrupt.
Is designed to work or not to work, but àìmọye àwọn èèyàn tó sì ń rófin yẹn náà. So ṣé kí ló dé tí mindset tí wọ́n yàn sọ pé, ah, o ò lè drive tó bá ti mọtí? Àìmọye àwọn tó ti mọtí lánàá nísìnyí.
Ẹ wò, Mr. Koiki.
Because mo fẹ́ gbé àwọn ẹlòmíì wọlé, but mo fẹ́ kẹ́ wrap up, mo gbọ́ yín mà.
Ok, ìlú tí ò sófin kò ṣẹ̀ṣẹ̀. Tẹ́rí mindset yẹn nígbà tí wọ́n dé bìbà, kò tí ì yé yín. Òfin ìlú yìí, ó help láti change some mindset, not all.
So kí ló dé tí òfin Nàìjíríà náà help o láti change mindset àwọn èèyàn wa nílé?
Ṣófin wà nílùú yẹn ni.
That's what we are saying. Kò sófin náà làwọn èèyàn ṣe ń ṣe so many things. Kò sófin ni.
Kò sófin ní nǹkan tó ń ṣẹlẹ̀. Òfin yẹn gbọ́ngàn
There's no law, kò sófin.
Because àwọn tó wá tó jẹ́ olórí wa nílùú yẹn, kò tí ì yé yín, wọ́n kó wa jẹ. Àwa náà máa sáré sọ story èèyàn kan, kì í ṣe story. Ìkan nínú àwọn olóṣèlú wa ní Nàìjíríà, governor ni, ó kọ́ toilet ẹyọ kan, toilet ẹyọ kan, VIP toilet sí school kan. Ó wá send message sí mi pé, "Ah, olórí, mo kọ́ toilet yìí, kí ló feel?" Ọ̀rọ̀ tó gbọ́ lẹ́nu mi kò dáa. Ó dẹ̀ ní, à, ó lọ fẹjọ́ mi sùn àwọn èèyàn pé, à, olórí burú gan o, ó máa ń sọ̀rọ̀. Mo ní ẹ ṣe ẹ̀tọ́ yín, Ẹ gba owó tó tó owó ẹ̀tọ́ yín lẹ ṣe. Ẹ dẹ̀ expect pé káwọn èèyàn máa pàtẹ́wọ́ fún yín on the ground pé you are doing what you are meant to do.
Exactly. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gangan tó ń dàlú ẹrú nìyẹn. Àwọn èèyàn wọ́n fẹ́ kó máa praise wọn, kó máa queue lójú títì, kó máa sọ pé, "Ah, gómìnà rẹ,
So ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ yín lẹ́ẹ̀kan, olórí, because mo fẹ́ move lọ sọ́dọ̀ àwọn capstar káfẹ́ gbé àwọn the next set of people wọlé. We have talked about the mindset in a system that works. The moment ẹ tó bá dé bíbáyìí nísìn, automatically, kódà ẹni tó ti ń gbé ní bíbáyìí, ẹ ká ti sọ pé ẹni tó ti wà níbàyìí for 10 years, tó bá lọ Nàìjíríà, láti airport ló ti máa misbehave. But tó bá ti ń dé Heathrow padà, ẹ gbogbo misbehaviour yẹn, kò sí wèrè arara gbé pamọ́, a tún tọ́jú ẹ̀ dìgbà tó bá tún lọ ní December.
Ah, it's a change man.
Kí ló ń fà á?
Ó lè bloody fool ọlọ́pàá ní airport.
Torí pé ó mọ̀ pé tóun bá ti ṣàṣemáṣe láti airport, ẹ wọ́n ti kọ́ síbẹ̀, o ò lè lo phone níwájú àwọn immigration. Ẹlòmíà tún déwájú immigration Nàìjíríà fẹ́ lọ. So what we are saying is that a system that has collapsed and failed will definitely create all manners and difference of mindset in a country like Nigeria. And when we are now talking about a fẹ́ exit, we are now talking about a whole overhaul and a whole new system. Mo sọ lẹ́ẹ̀kan, mo mọ̀gbà tẹ join wa nígbà tí a fi bẹ̀rẹ̀ program yẹn mà. Mo ní tí a bá accept pé a fẹ́ move out of the country now, by 2027 we put everybody back into education, free laptop, computer, iPad and internet and water and everything. Àwọn tó máa kọ́ wọn náà. By 2029, we would have millions of Yoruba people that their mindset would have changed and they will be ready to go into the labour market. Ẹni tó wà ní UK tó ń jẹ tó ń mu, ó sì lọ ń jalè, àrí wọn. Ẹni tó wà nínú UK tó ń fún ní gbogbo nǹkan, mindset ẹ̀ sì believe pé òun ò wà satisfied. So we cannot talk about a mindset in a system that has failed, because even a system that is perfect and working, people still okay, let's give an example. I was in Central London lánàá nísìn. The government has proscribed àwọn tó wá protest yẹn, but wọ́n náà wọ́n believe in what the government is saying, because government is sọ tóun ní right àwọn ni láti protest, and many people came out there. Wọ́n ti arrest wọn. So the mindset issue might not work with the people in Nigeria today, because from the day one after the regional government ti lọ, the whole system has crumbled. Kò sí ìwà ọmọlúàbí mọ́. Everybody is now surviving on their own. Ṣé mummy wa tó wọlé nísìnyí tán ní àwọn ní ọmọ méjì, as a àwọn ọmọ tó ń pè ní ọmọ nílùú yìí, ẹni tó bá bímọ bí àwọn àtọkọ ẹja ni ọkọ ti kú ni, the system is there to support. Màmá yẹn ní masters, yet the system is not supporting her. She can decide to go into another thing, but she refused to. So when we talk about the mindset, I don't think it's going to work in Nigeria.
Koiki, you know what happened? The system back in Nigeria ó enslave a lot of people.
So tó bá enslave a lot of people, should we continue with that system?
Ẹni sùúrù, ẹni sùúrù. And that's what tó ṣe yí pé táwọn èèyàn bá sọ pé wọ́n ń ṣiṣẹ́ ní Nàìjíríà, wọ́n gba 70,000. I just wonder, how much is 70,000? How can somebody survive on 70,000? That is not possible. That is slavery. And you can see pé àwọn tó wà ní òkè, wọ́n jókòó lé àwọn tó wà nísàlẹ̀ ní orí, wọ́n suppress wọn.
So is it not better to overhaul the whole system so that we can now have a mindset and a system that will eventually work for the future Yoruba people? I don't care about others because I want to sort around out, because our people are being suppressed, marginalized by Fulani, Hausa, Yoruba, Igbo. Gbogbo wọn ló ń marginalize àwọn èèyàn wa, lọ create this havoc láwọn èèyàn wa lórí in conjunction with the partnership of the foreigners. So is it not better to overhaul the whole system? Because it's like pé àwọn kan sì fi manage system yẹn even though the system is not working. It's like pàfẹ́ máa patch ilé tó ti wó, ilé tí kò ní foundation mọ́, òun lọ̀rọ̀ Nàìjíríà. Anyway, mo ń padà bọ̀ lọ́dọ̀ yín, Mr. Capstar, ẹ bá wa conclude after tẹ́tí gbọ́ analysis díẹ̀ sí.
Ẹ jẹ́ n sáré conclude. Ẹ mo ti rí pé there is a mindset on this particular discussion already. Ṣé ń gbọ́ mi? In the sense pé ká pín kan kí overhaul. Ṣé àwọn èèyàn tó wà nínú ẹ̀kọ́, gẹ́gẹ́ bí olórí ṣe sọ náà kọ́ ló yìí wà ń bẹ̀? Èmi ò argue ẹni sùúrù.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ n bá yín answer. Ẹ máa fún yín answer yẹn straight away. Nígbà tí mo dé ìlú yìí, a máa ń kọ́kọ́ drive without license. Òyìnbó tó jẹ́ girlfriend ọ̀rẹ́ mi ló sọ fún mi pé láyé, ó gba kọ́kọ́rọ́ mọ́tò yẹn, Ó ní you will never drive until tẹ́ bá lọ ṣe license wa. So people will change when the system is eventually working. Òun náà sọ nísìnyí.
Ẹ jọ ẹ Mo I'm asking you a question.
Mo ń gbọ́ sà.
Ṣé gbọ́ mi? Mo sọ pé mindset ti wà already, so mi ò fẹ́ prove anything rather than tell you the truth. Tí power yẹn bá wà láti change overhaul, go ahead, change overhaul. Nǹkan tí à ń sọ, tá a bá dé bridge yẹn, à máa cross ẹ̀. But mo ń sọ fún ẹ pé at presently, bẹ́ẹ̀ ṣe láwọn èèyàn tó ẹ fẹ́ kó change náà lẹ́ láwọn èèyàn náà tó ẹ fẹ́ kó change. Nínú Yorùbá ń ta wàyí náà, lára àwọn Yorùbá tó ń oppress Yorùbá, a ní a large number of quantity. So mo fẹ́ rí bí àwọn tó fẹ́ change ṣe fẹ́ fèsì ara wọn, wọ́n máa jọ fèsì ara wọn ni. Ìyẹn lèmi sọ pé
Gbogbo alamọ̀ yẹn pé the world itself, there is no way you can be 100% perfect, even in a system like the UK. Mo fún yín ní example lánàá táwọn tó jáde.
Agree with you. Èmi fún yín ní suggestion solution kan. Ẹ sọ pé it may not work, but mo dẹ̀ wá wò pé power ta ní láti fi change and reset, the same power yẹn náà lẹ fi lè change, tẹ fi lè reset láti inú ilé wa, just like bólórí ṣe sọ. We have.
Kí lẹ fẹ́ reset? Ẹ fẹ́ lọ reset the constitution Nigeria ni? How do you reset the constitution of Nigeria?
Hello, Constitution, ẹ yìí fi constitution lẹ̀.
Àwọn èèyàn wa tó wà ń bẹ̀ ní sọ fún wọn a ní senator, a ní House of Rep tó wà l'Abuja, but they are not gonna listen to you because they are not going to work with your own agenda fún nǹkan tó máa da fáwọn èèyàn wa.
Ṣẹ́rí the law ní kò sí bá ṣe wà náà hello, hello sir, hello sir. Bá ṣe wà Nàìjíríà, òfin òfin Nàìjíríà ò sọ pé kéèyàn máa, hello sir, òfin Nàìjíríà ò sọ pé kéèyàn máa drive one way. Tó ti yé yín?
Okay.
But tẹni tó téèyàn bá form group lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá ti form group, wọ́n á drive one way. Wọ́n ìjọ ordinary Boy Scout, ìjọ tó bá ti form group, ẹ̀rí wọn máa rúfin ni ní Nàìjíríà.
Even the governor drives through one way.
The Nigerian law is made for nobody. He want to become
2021 tó drive opposite way nígbà tá a padà lọ sí Ìbàdàn. So ó drive opposite way.
Òun náà ni mò ń sọ. Yes, that is Nigeria. Ẹni until tí ẹ bá ready láti ṣe the right thing, òun là ń sọ fún yín. Tẹ bá sọ pé tẹ bá ti yapa lọ́ máa ṣe the right thing, let us go ahead.
Well, the right thing can be ẹni sùúrù, ẹni sùúrù, ṣẹ́rí, this where people are mixing àfẹ́kúrò ní Nigeria.
But èmi sọ fún yín pé
Our people are still suffering Ẹni sùúrù sir, ẹni sùúrù, Ẹni sùúrù sir, ẹni sùúrù sir.
Ah, mix yẹ o. I have been into it.
Our people living in Nigeria right now does not have to live a worst life because we are asking for dissolution of Nigeria. We have questioned the governor. We have asked them why our people are suffering. Wọ́n náà ṣèpàdé ní Lagos State ní the earlier of this year. Gbogbo governor wa nípa security. What have they done to help our people? So that is still an ongoing work tá a ṣe ń ṣe by asking and putting them under spotlight and pressure to make things work for the people until the dissolve. Ìgbà tó máa dissolve àìtí mọ̀ kò wá mí pé tó dáa fẹ́ dissolve Nigeria. If things can still work for our people while they're in Nigeria, why not? Nobody's saying because we want to go out of Nigeria, then our people must suffer until tá bá exit. No, we want people to still have a better life. Ìyẹn làwọn èèyàn ṣe ń pariwo, why should a governor be in Imo State? Ìyẹn governor olóríkórí yẹn tó pèrè ní Kwara State governor. Going to Imo State when people were being killed. The prime minister of this country returned back to London when two people were killed in Manchester. Kí ló tẹ̀lé Tinubu lọ fún? Kí ló fẹ́ lọ ṣe ní Imo State? These are why we are saying that we will continue to put them under the spotlight and pressure. Tó bá dẹ̀ ti wọ London, a máa fi fóònù máa lé wọn kiri pẹ̀lú láti capture wọn. Nàìjíríà ni wọ́n fi lè halẹ̀. So ẹ má wá síbi ẹ̀ka wá sọ fún wa pé because a fẹ́ kúrò ní Nàìjíríà, à ń sọ pé a fẹ́ exit, then àwa expect wọn ìjọba máa jìyà.
Ah, sọ pé hold on, Koiki, you are not getting my point.
No, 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 we are not people like that. We want our people to live a better life.
You are get my point clearly.
Okay.
Nǹkan tí olórí sọ, ó ní from each house individually, bó jẹ́ nu yàrá kan ni, do the right thing. Bó jẹ́ nu local government kan ni, do the right thing.
Yeah, I mean, yeah, definitely. People are doing it. Ìyẹn la ṣe ní social media tó pọ̀ káàkiri. Everybody is doing some little little things.
Ẹ jọ̀ọ́.
Advice gbogbo eléyìí tá à ń sọ yìí náà nísìn. Ẹni tó ń ṣe iṣẹ́ ẹbí.
Wọ́n ọ̀rọ̀ là ń gbọ́, ọ̀rọ̀ là ń gbọ́, reality wà ńlẹ̀. Wọ́n yìí lọ bá governor lẹ́yìn, wọ́n yìí lọ bá local government chairman lẹ́yìn. Tán bá rí ibi tán ti fẹ́ ṣe party, àárín wọn èrò ń bẹ̀, oúnjẹ náà lọ jẹ. Kí ló kàn wọ́n láti lọ máa fún yàn lẹ́bùn àbí kéèyàn fún wọn lẹ́bùn?
Wọ́n máa jọ ń jẹ ọ̀tá wọn gan sef, so kò sí kò tá bá ṣe sí yẹn. Poverty wà nínú ìlú. Poverty wà nínú ìlú ọmọ ẹni tó bá rí jẹ nínú Nàìjíríà nísìn kó dúpẹ́ ní poverty wà nínú ìlú.
Àìmọye àwọn tó lówó náà tó ń ṣe the same thing. Ṣé bó ló
So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́ sà, ọ̀gá, ẹ jọ̀ọ́ sáré fún mi ní few minutes.
Ṣe gan ni Mr. Capital. So ká jẹ́ kí ẹ̀yin máa lọ bẹ́yẹn.
Ẹ jọ̀ọ́ sáré fún mi ní few minutes.
Mr. Owóṣẹ́ ní ó yá ẹgbẹ́ agbóhùnsókè kalẹ̀ exit ẹ̀yin náà tó fi gbé àwọn next people wọlé.
Ṣé rí aspect ibi tí bàbá wa ti sọ̀rọ̀ lásìyìn? Ṣe rí issue kan ń ṣẹlẹ̀ ní state mi right now. Ṣe rí ẹ mọ Yàgbà West tí wọ́n ti ń pààyàn yẹn? Máà kan wà ń bẹ̀, House of Rep ni. Máa yẹn ní láti wá sínú Èkìtì, ó wá ń ṣiṣẹ́ nínú Èkìtì.
Débi wípé ó wá ní pé kọ́wọn èèyàn wá máa ṣe voters registration card sí ọ̀dọ̀ òun. So ẹ mọ̀ nǹkan tó wá ń ṣe sà, ó máa ta tent sí ilé ẹ̀, á wá ṣe oúnjẹ fọ́wọn èèyàn, á wá fi mọ́tò ọ̀fẹ́, á wá fi kó àwọn èèyàn láti ọ̀dọ̀ wa bíbá ẹ̀, á máa kó wọn lọ. Ó lóun fẹ́ ní 3 million voters kìíní ní ọ̀dọ̀ òun.
Mo ń bọ̀ bẹ́ẹ̀ Mo ní láti clear one tó wà ní mo fẹ́ kọ́ èèyàn kọ́kọ́ wọlé mọ́.
Ó bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní ṣe kinní yẹn just because of food àti ₦20,000.
Bá clear tó wà níbẹ̀.
Ó máa ń fún àwọn ìwọ tó bá ti ní voters card síbẹ̀, ó máa fún ẹ ní 20,000 every tó bá ti fẹ́ ṣe ọdún. Tó bá fẹ́ ṣe ọdún instance, ó máa fún wọn ní 10,000. Tó bá fẹ́ ṣe ọdún Christmas, ó máa fún wọn ní 20,000, just because of ọ̀rọ̀ tí mo sọ. Wọ́n ti ń ṣe for years o, kì í ṣe pé wọ́n ṣe bẹ̀rẹ̀ o.
Ó dáa.
So wọ́n ti fi ebi pa àwọn èèyàn.
So poverty náà ni.
Nǹkan tá à ń wá káwọn èèyàn understand nìyẹn.
Ó dáa. Ok, ẹ ṣé gan nítorí time.
Wọ́n ti fi ọwọ́ ebi pa àwọn èèyàn. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn sà, ẹ ṣeun sà.
So ó dáa. So again, when people are living, okay, nísìn gbogbo tí mo sì jẹ láàárọ̀ yìí nísìn, mo mu tea àbí coffee, tí bá rí nǹkan míì jẹ sí, fine. When hunger is there, gbogbo ọ̀rọ̀ mindset ẹ̀ ká má bá olóṣèlú ṣe, àwọn èèyàn wa kan sì máa bá wọn ṣe because they are hungry and the politicians have used poverty. Let's give an example. À ń sọ pé káwọn èèyàn wa padà lọ sóko. Oko wo lẹ fẹ́ kọ́ padà lọ nígbà tó ń pa wọ́n lójoojúmọ́? Wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́, so people cannot go to the farm. So until àwọn governors tó náà wọ́n ṣèpàdé ní March, gbogbo alárí wọn, wọ́n kọ Yorùbá anthem, inú wa dùn. What have they done up to date? Nothing. Rather, they continue to put our people in a very difficult situation. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ bàbá wa Olú, ẹ bá wa gbóhùn sókè kí ẹ bá wa wo ìtẹ́ tútù gbọ́ kó tó di pé a máa jẹ́ kẹ́yìn náà exit. Bàbá wa Olú, tẹ bá ṣì wà pẹ̀lú wa, ẹ bá wa unmute. Bàbá wa Olú, think yeah, Olú náà ní orúkọ wọn. Ẹ bá gbóhùn sókè sà. If otherwise, ká lọ sí ọ̀dọ̀ daddy wa World Muri. Ẹ bá gbóhùn sókè. Mò ń bọ̀ offline. Ẹ jẹ́ kí World Muri bá wa sọ̀rọ̀. Bàbá wa náà ni wọ́n. Kò sí mo ti rí mo ń gbọ́ daddy, ẹ gbóhùn sókè sà.
Yeah, brother mi Koiki, ẹ ṣé gan. And mo fẹ́ question kan lèmi fẹ́ béèrè lọ́wọ́ yín o, because you are well learned and you are international. Kí ni ẹ̀yin fi pé, ṣe mọ̀ pé ẹ̀yin you are an anchor and you are an activist. So kí ni ẹ̀yin fi pé ó máa jẹ́ way forward tí gbogbo wa máa máa campaign lé lórí for the betterment of that country?
Bẹ́ẹ̀ni sir.
Ẹ mo fẹ́ kẹ́yìn gangan bẹ̀rẹ̀ sí í sọ lórí.
The way forward is what we have been doing since 2019, is to exit Nigeria. In tó bá ti mú wa ká tún lọ ní all of vote again, ẹ ti renew agenda Nigeria for another 4 years. It's as simple as that. So it's either our people understand that election will work, because kò ń ṣe pé Tinubu fẹ́ rig election. Britain ti rig election fún wa ní 1959, òun ni the first election. So Tinubu bá rig election, ó máa dájà sílẹ̀. Bó rig election, tó bá wọlé, ó máa dájà sílẹ̀. Why are we going to put our people's life in danger? So what we have campaigned for is a total dissolution of the country. Simple as that. But while we are still asking for dissolution does not mean that our people must suffer the consequence of the injustice, freedom of speech, iná ń jó ní market ní kò sómi ní ààrẹ tó wà lọ́sípítù tó yẹ pé gbogbo last week títí di weekend yìí, ẹ mo sọ nínú program wọ́n ní nurse tó máa tẹ̀lé ọmọ yẹn lọ sí the next point of another ibi tó ti máa gbọ́ ọmọ yẹn lọ fún medical treatment. Mọ́tò wà, but a máa rẹpo sí mọ́tò ni, but kò sí nurse. Why is there not a nurse? These are questions that our governors need to look into and make the life better. But anything short of dissolution and renew another 4 years, that means Britain will be happy, America will be happy, China will be happy. Very Dark Man dẹ̀ máa polongo power bank fún gbogbo yín. So bó ṣe jẹ́ nìyẹn sir.
Ah, that's very good. Nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn. Then so a lè jẹ́ nǹkan tí gbogbo wa máa máa work lé lórí. So that mọ̀ pé okay, ọ̀nà tá a fẹ́ gbà rí, there is no any other way. This is the way. Yeah, so I'm happy for that. And
So we want our people to understand it. Àti ṣe pé àti jà mo ti ọ̀ní gan sọ pé ah, Koiki rò pé mo dẹ́ mọ́ ni mo mọ̀ ẹ́ dáadáa àti ṣe àwọn bàbá ti apologize.
Gbogbo ẹ̀ ni mo follow, gbogbo ẹ̀.
So we are now asking our people to understand that yes, kò sẹ́ni tó fẹ́ràn Tinubu, èmi ò gbàdúrà kú fún, but the future of Nigeria, Shettima sọ ó ní "Restructure my foot."
Gbogbo ẹ̀ ni mo follow.
Àwọn náà ní agenda. So even tí Tinubu bá tẹ̀ fi ṣe anything, it not something tá a máa ma sọ pé 2027.
Wọ́n ní.
It needs to do it now, because anything after 2027, nobody knows.
Now.
Ẹ akànṣe à ń jí ni, kò sẹ́ni tó mọ ìgbà tó olúkálukú máa lọ.
Kò sí o, kò sẹ́ni tó mọ̀ ọ̀la.
Tí Tinubu bá dákẹ́ pa báyìí nísìn, Shettima gba gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Ìtàn sọ yìí.
Ó gbàjọba ni o. Yeah.
Ọlọ́run jẹ́ kọ́lé omi lè wà nínú wa. Ẹ ṣe gan.
Bàbá mi Olú ti butu pé lẹ́ẹ̀kan sí, otherwise ká lọ sí offline, ká lè kó àwọn ẹ ti jẹ́ kí n pẹ́ lórí program láàárọ̀ yìí.
Rí Nǹkan tí màá sọ ni pé bí ọ̀rọ̀ tẹ́ ti sọ tẹ́lẹ̀ náà ni pé a ní láti wà aware. Awareness yẹn, ó ní láti gbalẹ̀ gan because táwọn kan bá
Ọ̀nà wo lẹ́yìn rò pé awareness yẹn fi lè gbalẹ̀? Because number one, NBC ò lè fún mi ní license láyé bí Oríyọmí Hamzat tàbí Yínká Kọ́ọ̀tì, gbogbo àwọn tó ní station.
Ìjọba tí mo kọ́ tẹ́lẹ̀ fi ṣe.
Lai Muhammed lọ report page mi, Koiki Media. Ó kàn jẹ́ ẹni lẹ́tà yẹn, ó sọ fún wọn pé kó pull it down completely, pé ó fẹ́ da Nàìjíríà rú nìkan. Òun kan fúnra rẹ̀ nísìnyí, gbogbo community ẹ̀ ní local government ẹ̀ lọ́ ti pààyàn tán ní Kwara yẹn, kò lọ lé mọ́ nísìn. Ọlọ́lọ́mọ tó ń gbé kọ́ àtẹ̀gbọ́n bàbá yẹn mọ́. Ṣé ó sì wà Nàìjíríà bó ti sá lọ sí Saudi Arabia àbí Dubai ló rán jẹ́tọ̀ ìtàn? Lai Muhammed, bàbá dáadáa. Òye ẹgbẹ́ òsùn, kí lẹ́yìn rò pa lè ṣe láti create more awareness? Gbogbo yẹn kan ló lè afford the data tí gbogbo
Tẹ̀rí awareness yẹn, ó dá lórí pé ṣé ó ṣàní bá ṣe máa ń mọ̀ pé tó máa sọ pé wọ́n ń pín nǹkan nìkan tí gbogbo á máa débẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ tá à ń bára wa sọ nínú ilé, ọ̀rọ̀ tí bàbá ń bọ́mọ sọ̀rọ̀, tí ìyá ń bá ọkọ sọ, ọ̀rọ̀ tí à ń bára àdúgbò sọ pé kinní yìí, ibi tó tí àwọn èèyàn bá ti mọ̀, tán wà sensitized, tán wà aware, wọ́n máa mọ̀ pé ok, wọ́n máa lè rí ọ̀tún, wọ́n máa lè rí òsì. Bọ́n sí àwọn èèyàn tí ẹ̀ rí ọ̀tún, wọn ò rí òsì. Tí election bá tutù dé, wọ́n mọ̀ tí mo mọ̀ ṣe máa ń pè wọ́n.
Ó tẹ̀ ti dé ni, kò ṣe pé tó bá ti dé, campaign ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Wọ́n tún máa dìbò. Àwa kan náà tún máa ronú báyìí. Tó bá tún di next year, tó bá tún di next 4 years, àwa máa kọ́ máa tún ronú báyìí, àwọn kan máa tún dìbò.
Ẹ̀rí tẹ́ wá ń sọ yẹn, ẹni sùúrù o, káwọn èèyàn kórìí lè yí wa dáadáa o. Bí Tinubu bá ti ṣe tán, kò wá sọ́dọ̀ Yorùbá mọ́ o.
Bẹ́ẹ̀ ni, ó tún lọ.
Ilẹ̀ Haúsá ló ń lọ, kò dẹ̀ sí nǹkan kan tó ń jẹ́ Haúsá. Fúlàní ni o.
Àwọn yẹn dẹ̀ ní wọn ready àti
So gbogbo ẹ̀yin tẹ́ ń support APC, mo fẹ́ ká farabalẹ̀. Mo rí brother mi MC Olúọmọ ní London tó ń jó pẹ̀lú bílíkì èèyàn mi dáadáa. Ẹ kí gbogbo aká gbọ́n dáadáa o. Mo ti sọ fún yín láti gbà tí Tinubu wọlé, ẹ gbádùn, kẹ́ jẹ gbogbo, ẹ gba owó, ẹ ṣe anything, but tí Tinubu bá ṣe tán páká tí gbogbo tá à ń sọ yóò tí ì ṣeé ṣe, ẹlòmíín ní yóò ní lè gbé Nàìjíríà o, because Fúlàní gba gọ́ọ̀mẹ̀ntì kan nìyẹn o.
Ó máa parí pápátá. Òun mo sọ pé Nàìjíríà wà ní 2020, wọ́n wà ní 1999, but àwọn èèyàn tó ń gbénú ẹ̀ ti wà ní 2025.
So ó better kí gbogbo akámọ̀ tá à ń ṣe o. O fẹ́ Yorùbá nation, o fẹ́ kinní kan.
We need to update ourselves. Ẹ já bára wa sọ̀rọ̀. Ẹ
After 2031, tí Tinubu bá ti lè ṣe tán, ó dẹ̀ láti dá power padà.
Ẹ jẹ́ ká dìbò, ẹ jẹ́ ká gba káàdì, ẹ jẹ́ ká máa ẹ jẹ́ ká change nǹkan.
Torí kò sí lifetime presidency, ẹ ṣe military.
Ó máa bẹ̀rẹ̀ láti ibìkan ni. Ó máa Ẹ ṣé gan.
So bó ṣe jẹ́ nìyẹn o. So ẹ ṣé gan ni gbogbo èèyàn wa tí ẹ bá mi dá sí i. Ṣé mo lè ní time láti gbé àwọn èèyàn wọlé báyìí? Aago 10 ti lù mí tí mo ní mò ń lọ Tottenham tí a tún fi lọ ṣàwọn iṣẹ́ mi. Ó dà kákọ̀ gbé àwọn set ilé wọlé. A máa control yín gan ni o. Tẹ́ bá ti wọlé kíákíá ni màá máa push yín ni, because mo ní láti lọ wẹ̀ kí mo lè bá gbogbo nǹkan àti ṣe bọ̀ látàárọ̀ yìí, kọ́lọ́n kó túbọ̀ fún wa ṣe délẹ̀ ni. Tẹ́ bá ti ń wọlé, màá ẹ bá wa mute mọ́lẹ̀ náà. Gbogbo àwọn tó wà nílẹ̀ TikTok dáadáa tó ti pè, ẹ bá wa mute, ẹ ṣe ń wọlé o. Èmi ni máa sọ̀gbà tí olúkálukú máa sọ̀rọ̀. Ẹ bá wa mute mọ́lẹ̀. So mo mọ̀ mélòó ló lè wọlé. Ó dà pé mo ti gbé enough wọlé already. Ó dà ká control àwọn eléyìí náà. Ká lọ láti ọ̀dọ̀, ẹ jẹ́ lọ sí Amẹ́ríkà, torí àwọn time wọn ó lè ṣe pé ó wà lẹ́nu iṣẹ́ ni, torí sometimes kò ṣe pé torí nǹkan kan. TJ bàbá, gbóhùn sókè. Gbogbo yín ní 3 3 minutes. Ẹ bá mìíràn mute mọ́lẹ̀, ó ń ṣe àlejò lórí TikTok. Mute mọ́lẹ̀, please. TJ bàbá, gbóhùn sókè. Òmíràn mọ́lẹ̀.
Ó ṣe gan ni Brother mi, ó ṣe gan ni, ó ṣe gan ni ẹ. Wọn kó àárọ̀ lẹ́yìn wà aago this is almost Aago 10.
Aago 10 ni a wà, bẹ́ẹ̀ ni. Aago 10 yìí sì wà. yìí ṣàdájí ṣẹ́nu ṣẹ́nu wa ni.
After 2. No, mo ti wà nílé ti pẹ́ díẹ̀, ó nǹkan bí.
Pẹ̀lẹ́, Ọlọ́run àfàlàfíà sára, kò easy.
Àmì, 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 ó ṣe gan ni, brother mi. Ó ṣe gan ni o, ó ṣe gan ni, ó ṣe gan ni, because ẹni tó bá ṣe é ká ní ó ṣe, you spend a lot time in Nigeria, you do a lot.
Ayé boy.
I commend your effort for that. Ọlọ́run á máa wà pẹ̀lú àwọn aláṣepọ̀, àwọn abẹ́rẹ́.
Àmín. Àmín.
But I get so angry and I will be honest. Mi ò mọ bọ́ ṣe máa ń sọ̀rọ̀ o, and I don't hold anybody apology. Ìyá mi náà wà Nàìjíríà, àwọn ẹ̀gbọ́n mi wà Nàìjíríà, àwọn àbúrò mi wà Nàìjíríà. But ẹ bá ń dé orí social media, ibi tẹ́mi ti lè sọ ọ̀rọ̀ tèmi lélẹ̀. This is my Al Jazeera, all my journalist platform tí mo ti lè sọ tèmi òun lórí social media yìí. So when I'm speaking, I don't hold anybody apology. I so believe in what I believe. Obìnrin tó wà ń báyìí lẹ́ẹ̀kan yẹn àti bàbá tó wà ń sàlẹ̀ ń bẹ̀ yẹn, Yorùbá náà ti sọ lẹ́ẹ̀kan, wọn náà gbà ọkọ̀ gbọ́n. Ẹ̀yin ní politician ní UK, but the existence of Nigeria, níbi tó ti ń dírí àtọ̀ ti bí tẹ̀ ti kúrò ń bẹ̀, kò sí nǹkan tó ṣiṣẹ́ tẹ̀ fi kúrò ń bẹ̀ o. You now said people should go back home And did what?
Don't give me 4 minutes. Say finish, don't worry. I have 30 minutes.
Kọ́ lọ start from home. Why do we have military head of state? Kò sí kankan nu wọn torí line up ta lè dé bá dì sí ilẹ̀. 27 years of democracy, ẹ ṣáà kàwé. Táwọn èèyàn bá ń wá sórí yìí tó bá wá ń parí pé Nàìjíríà làwọn, my brother, òye yìí ẹ̀ nà, àgbàlagbà ní ẹ̀ nà, ó kàwé nà, ẹ tó máa fọwọ́ rọ ẹsẹ̀ yóò sí nà, òun náà máa try ní nà. Ẹni kọ́ sọ mí ní Nàìjíríà for na. What is Nigerian culture? What is Nigerian language? I'm in America. America has their language. Kí ni language Nàìjíríà tó fẹ́ kúlé lórí? Kọ́sà bá ń wíru ẹ̀ máa wíru ìtàládé wà, ilé ò ṣe é lọ. 27 years of democracy lélẹ̀. Kí ni meaning democracy?
TJ Baba, ṣé within that 27 years alone, kátẹ ignore gbogbo the past láti 1999, is it ṣé Kò tí tó kí àwọn èèyàn wá gbégbé a little bit of life after 27 years?
Ẹ má ṣe àṣedànù làwọn yẹn. Because majority of Because majority àwọn èèyàn wa
Kà máa sọ pé mindset yẹn, ṣé 27 years ẹ kò jẹ́ kó ti change mindset àwọn èèyàn wa by giving them the basic things of life?
because majority àwọn èèyàn wa àwọn tó wà níta náà, majority àwọn èèyàn wa, they are animal. Fẹlá iṣẹ́ tí rí nǹkan tí Fẹlá sọ, tí Fẹlá tó kú kò jẹ̀bi kọ́lọ́n fọ̀run kẹfẹlá tó fi kú ọ̀nà pa ni. He never fought anybody tí Nigerian government tó fi sọ yẹ́ ẹ̀ látòrí òkè sílẹ̀ tó fi nà pa àtẹ̀gbọ́n ẹ̀ bá bẹ́ẹ̀ kan Ransome Kuti. Fẹlá ní animal in man skin. Check that statement and look the environment, the country that you are trying to defend. Ẹgbẹ́ ẹ̀ náà pariwo, wọn gbólẹ̀ kan ní Awólọ́wọ̀ kíní kankan kan. They have already done their own part. Zik wà láyé ńgbà yẹn, àbí? Kí lórúkọ Sami Nkrumah? Kí lórúkọ Ìyá Fẹlá? Gbogbo àwọn tó ní knowledge yẹn, kí ló tẹ̀ ṣe embrace knowledge yẹn pọ̀?
Fúnmiláyọ̀ Ransome Kuti.
Ẹ̀hẹ́n, ṣe bí bàbá wọn ni first pastor, kò dẹ̀ believe nínú church yẹn. Àwọn ló gbé religion wa, àwọn ló publish religion wa. Ẹ wá mú gbogbo ẹ wá bàjẹ́ lọ. Àwọn ọmọ ọ̀ràn kí nǹkan máa wà lamẹ́ríkà, wọ́n wà London, ẹ fi máa promote pé you are one Nigeria. Ẹ wá sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Ẹ wá ṣe ti rí ìjọ tó bá ti fẹ́ kó dogun, ìjọ tó bá ti fẹ́ kó dogun, àwa kan wà nílé àti ready kó dogun, because we cannot continue like this. We can't continue like this. Olóyè chief, kí ni ẹ̀ṣọ́ ẹ̀tọ́ chief tó fi jẹ́ kó ṣẹ̀ máa bẹ̀bẹ̀ kiri tó ní freedom ẹ̀? Èèyàn méjì lẹ pa sílé ẹ̀ náà, ó ní láti sá kúrò lé. Ẹ wá ṣe ní gbogbo nǹkan tá à ń ṣe yìí, à ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà ni. Loud and clear, I don't hold anybody apology. We are entitled to shut anything down, anything possible. We are entitled to shut it down because
The last question before I let you go, because mo fẹ́ kó lọ sùn, kó lọ rest dáadáa. Ṣé President Bola Tinubu ní agenda fún Yorùbá at all?
Yes. Ẹ tó bá ní láti 1999 tá bẹ̀rẹ̀ democracy, ó yẹ ká rí industrial estate ní gbogbo Èkó náà. Ó ṣàmọ́ gbogbo Àlímọ̀ṣọ́, gbogbo Ìkẹjà. Kí ló wà ní Ìkẹjà tẹ́lẹ̀tẹ́lẹ̀? A ní Cadbury, a ní TomTom, a ní Dunlop Pennies. Ṣé wọ́n wà ń bẹ̀ ìsìn? Ẹ wá ní l'agenda kan fúnlẹ̀ Yorùbá. Tẹ́ bá ń tọ̀ yẹn, yé tọra yín o.
Ẹ ṣé gan ni, TJ Baba, thank you so much. TJ ní ẹgbọ́n yẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ MSK 81. Mo ń bọ̀ lọ́dọ̀ yín, Mr Joshua Omeyo. Máa múra sílẹ̀, mo mọ̀ pé battery phone ẹ ti fẹ́ máa lọ́lẹ̀ bò, máa dọ́dọ̀ ẹ ní after Mr Joshua. Mr Joshua, sorry, MSK 81, ẹ bá sáré gbé ohùn sókè. Ẹ mo kí gbogbo èèyàn wa. Ẹ lẹ́yìn àwọn set àní lè gbé ọ̀nà set wọlé, má bínú, èmi náà fẹ́ lọ wẹ̀ kí tún lè lọ wá jíjà àti mímu fáwọn ọmọ Oòduà àti ọ̀rá. MSK, gbóhùn sókè, mo kí ẹ Gani.
Ẹ ṣé, ẹ ṣé sà. Màá sáré sọ̀rọ̀ mi ní kíákíá torí ó dà mo wà lẹ́nu iṣẹ́. Ẹ ṣe rí, ó dùn mí ní ọ̀sán yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀ lórí platform yìí, olóṣèlú ni wọ́n. Olóṣèlú ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó sọ̀rọ̀ lórí platform. Mo dẹ̀ lè fi gbogbo ẹnu sọ láì tọrọ apology lọ́wọ́ anybody pé olè ní gbogbo wọn, olè.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Tí ẹ ṣe gan sà. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ lélẹ̀, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ó pọ̀ díẹ̀ bọ̀, màá sáré sọ àwọn kọ̀ọ̀kan. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sọ̀rọ̀ yẹn, tẹ́ bá fún wọn ní opportunity, wọ́n jẹ́ councillor ní local government lásán, wọ́n máa ṣe ju nǹkan tí àwọn tó wà ń bẹ̀ ń ṣe lọ nísìn. Èyí kan tó dẹ̀ tó wá dùn mí jù ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n wà ní outside country, wọn sì nínú Nàìjíríà ní ká wà yìí. Ó bẹ̀rẹ̀ látòrí Sanwó-Olú.
Dàpọ̀ Abíọ́dún, Ṣèyí Mákindé, Adélékè, Ayédatiwa.
Èyí o. Dancing senator. Ah, ayé ẹ̀ má ti da tiwa kẹ̀.
Àti ti Èkìtì State, mi morúkọ.
Oyèbánjí, Oyèbánjí, mo rántí yẹn, Oyèbánjí.
Gbogbo wọn pátápátá náà ti wà.
Take care.
Oyèbánjí, ẹ ṣé sà. Gbogbo àwọn èèyàn tí mo dárúkọ yìí pátápátá, àti ìlú òyìnbó yìí náà làwọn náà ti wá. You understand? Mo lérò pé tó wáyé pé àwọn náà rí opportunity sí irú platform délé nígbà tí wọ́n wà ní òyìnbó kan tó di governor, nǹkan náà táwọn náà máa sọ ni pé kò séèyàn tó lè ṣe ni. Tá a bá rí èèyàn tó máa fi ara ẹ̀ sílẹ̀, tó máa ṣe, ó máa ṣe better, ó máa ṣe dáa. Irọ́ pátápátá ni, ó lè ní wọ́n.
Ẹ jẹ́ gbọ́n kankan, mo mọ̀ pé bísí bàbá mi bọ̀, mo ó ní ìbéèrè kan tó kọ̀ tí wà brain mi nísìnyí pé ṣé n tẹ́ ń sọ ni pé gbóhùn àwa táwa lóyìnbó káwa darapọ̀ mọ́ yín pa fẹ́ ṣe politics, a lè rí ṣe.
Ṣẹ́rí àwọn olóṣèlú wọ́n ní fi Ní
Mo ní ṣé ó possible pé ẹni tó wà lóyìnbó tó bá darapọ̀ mọ́ politics Nàìjíríà, a lè rí ṣe?
Ẹ lè rí ṣe sà.
Ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn sà? Ok, ẹ má bínú, ẹ má bínú, ẹnu mi yá wọ́rọ́ náà, ẹ má bínú sà.
Mr. Koiki, mò ń mú ẹyẹ bọ̀ lápò. Mò ń mú bọ̀ lápò. Ẹ lè rí ṣe. Ìdí ni pé àwọn olóṣèlú yìí, wọ́n ní ìdíwé tán fi máa campaign ní 2023. Nǹkan táwọn olóṣèlú ń campaign fún wa ni pé tọmọ wa bá ti jẹ́ orí, tọmọ wa bá ti jẹ́ orí, pé gbogbo nǹkan á dìrọ̀rùn.
Wọ́n ní tí Tinubu bá ti dé bẹ́ẹ̀, gbogbo nǹkan máa rọrùn.
Máa rọrùn. Nígbà tí àwọn olóṣèlú ń campaign ní ilé, ní àwa tá a wà nílé, tá a wà on ground, tá à ń gbọ́ campaign wọn gbà yẹn, Wọ́n á ní ẹ jẹ́ kọ́mọ wa wà lókè,
Àgbọ́yé sà. Ọmọ wa ló lè ṣe é. Ìyẹn Jagaban.
ọmọ wa wà nísàlẹ̀.
Ọmọ wa ló lè ṣe é.
Get ẹ̀. Kọ́mọ wa wà lókè, kó wà láàrin, kó wà nísàlẹ̀. Now, since that 2023 till now, gbogbo ilẹ̀ Yorùbá ń sunkún, gbogbo ilẹ̀ Yorùbá ń ṣọ̀fọ̀, Yorùbá land ń bleed, ilẹ̀ Yorùbá ń bleed gidi, seriously. All over ni o, kò ń ṣe state kan o, gbogbo ilẹ̀ Yorùbá ó ń bleed. Ṣe to understand? Now, wọ́n tún wá dé nísìnyí, ẹ tún ti rí i pé 2027 ti ń súnmọ́.
Wọ́n tún ti gbélù jáde.
Ẹ tún wá sọ fún wa wípé ká tún lọ máa bẹ̀rẹ̀ láti councillor, ká lọ máa bẹ̀rẹ̀ láti local government chairman, local government chairman tí kóòtù give judgement pé kán fún wọn ní full autonomy.
Tọ́ fún wọn.
Táwọn àwọn gómìnà gbẹ́sẹ̀ lé tán ní wọn gbà.
Tó mà ní ẹ ní sùúrù, ẹ rí point yẹn mú jáde o.
Tán ní wọn gbà.
Because Tinubu ti ní kó fún wọn ní full autonomy, owó tó ń wọlé sí wọn kọ́ wọn tó bó bá fẹ́ ná fúnra wọn kọ́ ná, bó bá fẹ́ jí kọ́ jí, bọ́wọ́ gbélé ọ̀gbélẹ̀, àwọn gómìnà gbélé wọn náà wọn gbà. Then ẹ jẹ́ tún béèrè kankan, kí ló dé tó yẹ pé ní state kan, party kan ló máa ń win gbogbo local government, party kejì ò kí ń win láàrin wọn? Torí kò rí bẹ́ẹ̀ nílùú òyìnbó, kódà independent party gan wà tó ní councillor.
Ẹ kò sí bí ò ṣe ní win, kò sí bí party kan ò ṣe ní win, kò sí bí party kan ò ṣe ní win. System tó ti wà ńlẹ̀ nìyẹn. System tó ti wà ńlẹ̀ nìyẹn.
System tó ti wà ńlẹ̀ nìyẹn.
Òun lá mú mi gé ọ̀rọ̀ mi short short. Nǹkan ìyẹn ló máa mú mi já sí ọ̀rọ̀ mọ́mì wa tí wọ́n sọ pé mindset lẹ́ẹ̀kan yẹn. Tán ní olóṣèlú ni wọ́n ní country tán wà fine. Ṣẹ́rí, kò sí nǹkan tó ń jẹ́ mindset, kò sí nǹkan kan tó ń jẹ́ mindset. Bíbélì sọ fún wa pé ó ní àyà ọmọdé ni wèrè dì sí, ó ní ẹgba la fi máa lè jáde. Ṣó yé yín?
Àgbọ́yé.
Ìtumọ̀ kan Bíbélì sọ fún wa ń bẹ̀rẹ̀ ni pé kò sí ọmọdé tí ò ní fẹ́ hùwà ọmọdé, tí ò ní fẹ́ ṣe nǹkan tí ò dáa. Fún àwọn òbí ẹ̀ lámọ̀ pé nǹkan tó ń ṣe yìí ò dáa.
Kò dáa.
Nígbà tó bá nà lẹ́gba, á mọ̀ kíní yẹn ò dáa, kò ní ṣe mọ́.
Àgbọ́yé.
Á wá padà wá sójú ọ̀nà táwọn òbí ẹ̀ fẹ́ kó tọ̀.
Mo kí ẹ̀yin wá Sunday. Ó dáa, àgbọ́yé kíákíá.
Tó ti yẹn sà ṣẹ́rí?
Àgbọ́yé.
Kò sí nǹkan tó ń pè ní mindset ju wípé òfin tí ọwọ́ òfin bá ti, tí òfin bá ti ṣiṣẹ́, any country tí òfin bá ti ṣiṣẹ́ sà, mindset everybody á straight.
Òfin ni. Orí àpé.
Ṣẹ́rí, nígbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ máa jáde kúrò ní Nàìjíríà, mo gba Sẹ̀mẹ̀ ní country tó wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí, Benin.
Bẹ́ẹ̀ni.
Mo gbà ibẹ̀, mo ti travel tí mo wá sí Dubai. Ṣẹ́rí, gbà tí mo dé inú airport Dubai sà, Orí mi set, ọpọlọ mi set, ọpọlọ mi ó dà ìgbà tó bá fún yàn ní factory setting, tó bá fún fóònù ní factory Kò sẹ́ni kankan tó bá mi sọ̀rọ̀ o.
Ó máa reformat ni.
Exactly sir, kò sẹ́ni kankan tó bá mi sọ̀rọ̀ o, but nǹkan tí mo rí bí nǹkan tí mo rí, ó sáré change narrative mi instantly.
Ó dà, torí àsìkò, torí a fẹ́ gbá àwọn tó wà nílé wọlé náà.
Ó wá jẹ́ kó ẹ má bínú, ẹ fún mi ní 5 seconds. Ó wá máa jẹ́ kó máa wonder sí mi tí n bá rà àwọn èèyàn kan tí wọ́n ti wà outside country, tó bá ṣe ń sọ̀rọ̀ olóṣèlú fún wa nísìnyí. Ṣé rí, kò sí solution kankan tó kù nínú Nàìjíríà yẹn ju wípé ká pín. Nǹkan tó le, the only solution tó kù láyé àtọ̀run nìyẹn.
Only solution. Ẹ bá ta power tap, ká gbé dé 100K.
Ẹ ṣé gan.
Ṣe tó bàbá wa MSK, wọ́n ní ká má máa sọ̀rọ̀ mindset níbi tí kò sí òfin tó ń ṣe. Omeyo ọ̀dọ́ ni mò ń bọ̀ lọ́dọ̀ bàbá wa Joshua àti Yorùbá Freedom, torí mo mọ̀ pé Omeyo fóònù ẹ̀ nígbà tí mo rí ó máa ń tètè jó, bátìrì á máa tètè jó ni. A dẹ̀ ti gba time ẹ̀ díẹ̀ náà láàárọ̀ yìí. Òun ni ọ̀dọ́ wa ní gbogbo Yorùbá Nation nílé. A dẹ̀ ní bàbá wa Ológun Olúwa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa o. Idol TV Show, ibi báyìí ni a ti ń polongo Yorùbá Nation. Bí wọ́n bá wa náà fẹ́ Yorùbá Nation, kò sí problem, bọ̀ ṣáà bó ṣe máa jápa kúrò ní Nàìjíríà. Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run, jápa o, jápa, jápa, jápa. Òmeyọ̀, gbóhùn sókè tó bá ṣe ń gbọ́ mi. Ẹ bá mi gbé ohùn sókè ní kíákíá kí a gbọ́ látọ̀dọ̀ ẹ. Ó ṣe gan ni, brother mi dáadáa, ẹ̀dẹ̀kúṣẹ́ báńkì àjà náà.
Ẹ ṣeun gan, bàbá mi. Ah, yeah, mo kí gbogbo ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo ara tí ń dá sétò láti àárọ̀. Ẹ kò sí nǹkan tó dàbẹ̀ pé ó trigger èmi náà láti wá sí orí ètò yìí náà ni wípé gbogbo nǹkan táwọn ìyá wa àti bàbá wa tí wọ́n sọ lẹ́ẹ̀kan yẹn, irọ́ bá ń sá nítorí wáì ní pé gbogbo wa la mọ̀ wípé anybody tó bá wà ní òṣèlú Nàìjíríà, gbogbo nǹkan tí wọ́n sún ẹ̀ oath lé lórí òun ní 1999 fraudulent constitution, tó dẹ̀ jẹ́ wípé níṣe ni wọ́n máa try láti protect ẹ̀ with any last of their blood. Kí ló dẹ̀ fà ní pé wọ́n ń benefit nínú nǹkan tá à ń pè nínú òfin yẹn. Òfin dàdé máa ń sọ iná àwọn olóṣè tó bá ń ṣe àwọn Fúlàní. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ yìí ti mọ̀, ìyá ẹ̀ mi mention statement kan wípé ẹnìkan wà ní ọ̀dọ̀ àwọn ní bóyá London lọ́pọ̀ ni wọ́n nígbà tó dípẹ́ ni ẹ ṣe gbá kan tó ṣàwó kan tán, níṣe ni àwọn tó jẹ́ àwọn governor tó wà ní north, wọ́n padà fún ẹni yẹn níṣẹ́. Ẹ̀rí nǹkan tá à ń pè ní corruption bẹ́ẹ̀ yẹn. Ok, bẹ́ẹ̀ náà ládẹ̀ náà nǹkan tó wà ní north yẹn tó dàbẹ́ pé wọ́n ti sọ wọ́n di èèyàn lásán, èèyàn yẹpẹrẹ tí wọn ò dẹ̀ ní any access láti ṣẹ́ ní tí wọ́n máa sọ wọ́n nítorí pé wọ́n lọ sí school. Ẹ wá rí bẹ́ẹ̀ pé torí gbogbo àwọn tó jẹ́ olóṣèlú yẹn, wọ́n máa ń ṣàlàyé fẹ́ protect ara wọn. Wọ́n sọ pé Nàìjíríà máa work àbọ̀n fẹ́ patch anything, wọ́n máa sọ̀rọ̀ nípa mindset. Ẹ bá ń béèrè, kí ni mindset nígbà tó bá dàbẹ́ kò sófin tó di àwọn èèyàn? Òfin wo ló wá dè wá nínú Nàìjíríà tó bá ń ṣe òfin àwọn tí màálù ṣe? Àwọn ẹlẹ́ran ni wọ́n ṣe, because why ni wípé àwọn Fúlàní, nǹkan tó bá gbé kalẹ̀, kí lẹ expect? Ẹ lè rí nǹkan tó dá ń bẹ̀, because sọmọ pé àwọn ti sọ láti 1916 pé bàbá ńlá kú bàbá àwọn Uthman Dan Fodio, àwọn máa protect Nàìjíríà láti lè jẹ́ fún bàbá wọn yẹn. Tó bá ti wá jẹ́ nǹkan tó dàbẹ́ pé wọ́n ti wá ní intentional láti 1960, táwọn ọdún bẹ́ẹ̀ ló sọ tẹ́ bá dẹ̀ dé orí Google, ẹ̀ máa bá ń bẹ̀. Wọ́n wá sọ pé àwọn máa lo àwọn tó dàbí àwọn politician tá à ń sọ ìbírú àwọn ìyá wa tó ń sọ̀rọ̀ àbáwọn bàbá tó ń sọ̀rọ̀. Wọ́n láwọn máa lò wọ́n as a willing tools against àwọn èèyàn wọn. Òun lè máa tẹ́nìkan máa sọ pé àwọn Yorùbá o, aláìdá ni wọ́n, àwọn Yorùbá o, olè ni wọ́n, àwọn Yorùbá o, tẹ́bà tí lè fún wọn ní nǹkan, wọn ò lè bá iṣẹ́ lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin náà wo orú nǹkan tí màmá yẹn sọ. Wọ́n sọ̀rọ̀ nípa mindset pé ẹ lè rán anybody níṣẹ́ nílé, wọ́n á máa expect nǹkan látọ̀dọ̀ wọn ni. Báwo lẹ ń ṣe expect ẹni tí yà ń jẹ, jẹ́bi ń pa, tó dàbẹ́ ń pò òun fẹ́ bo ọmọlúàbí ara ẹ̀ jẹ́, ibi tó dẹ̀ mọ̀ pé òun ti lè láti lè fi benefit ẹ̀ tí wàá sọ kó má lè demand anything? Kò possible, because system Nàìjíríà ti bàjẹ́ already. Ìlú tó bá dẹ̀ ti dàbẹ́ pé system yẹn ti bàjẹ́, kí lẹ expect dàn pé kákúyà pín?
Omeyo, ọ̀dọ́ nìwọ, ilé nìwọ wà.
Pínpín nìkan ni solution Nàìjíríà.
Omeyo, Omeyo,
Tó bá yìí sọ fún yín pé àwọn sì lè, ẹ bá ń béèrè, we have over 520 different languages nínú Nàìjíríà nìkan.
Omeyo, báwo la ṣe mọ̀ pé Nàìjíríà ti damage, ó ti lọ pátápátá? Báwo, kí nìkan tí wọ́n rí?
Yéè, Network o, mò ń gbọ́ yín.
Mo ní báwo ni wọ́n ṣe mọ̀ pé Nàìjíríà ti lọ pátápátá?
Ṣé ń gbọ́ mi, sir?
Omeyo, báwo ló ṣe mọ̀ pé Nàìjíríà ti lọ?
Hello?
Ah, ara ń tàn sọ lélẹ̀. Ṣó o ṣì ń gbọ́ mi, Omeyo?
Mo jẹ́ padà wá báyìí sí ni mo gbọ́ nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn.
Mo ní báwo ni wọ́n ṣe mọ̀ pé Nàìjíríà ti lọ pátápátá, kí n tó fi ẹ́ sílẹ̀ kó máa lọ, torí mo mọ̀ pé network yẹn náà lọ in and out. Báwo ló ṣe mọ̀ pé Nàìjíríà ti lọ pátápátá, kò pé Nàìjíríà ò lè work?
Ha, bàbá mi, Nàìjíríà ti lọ pátápátá.
Because, oh God damn it.
Má sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ. Má sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ.
Ṣé ń gbọ́ mi?
Ìwọ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ ẹ, má sọ̀rọ̀ lọ.
Ẹ̀rí báyìí, poor country. Mo ń sá káàkiri báyìí láti lè gbọ́ yín ní báyìí o.
À ń gbọ́ ẹ.
Mo ń sá káàkiri ni o.
Àwa ń gbọ́ ẹ, ìwọ máa flow lọ, ìwọ máa flow lọ, à ń gbọ́ ẹ, máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ.
Network is so bad.
Ìwọ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ ẹ.
Yeah, lórí question tẹ́ bẹ́ẹ̀, báwo ni a ṣe mọ̀ pé Nigeria ti failed? Nigeria ti failed completely because, okay, for example, àwa bẹ̀rẹ̀ láti 2019. Ẹ̀ẹ́dẹ̀ wo bá ṣe ń ṣe nínú ìwé tó dàbẹ́ pé àní tẹ̀jẹ̀ sílẹ̀, àní ṣe gbà, àní ṣàwò. Ẹ wá wo àwọn Fúlàní tó ti ń jíyàn gbé láti 2012, látàyè sọ̀tà Shettima yìí o, this same Shettima tó jẹ́ vice fún president president Nàìjíríà tó jẹ́ ti Yorùbá yìí o.
Mo fi
This same Shettima, òun ló ń bá àwọn bandit tán tọ́jọ́ negotiate, tọ́jọ́ ń jẹ nínú àwọn kan náà. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ibi tó bá dẹ̀ tí wá dà bẹ́ẹ̀ pẹ́ tí ń rí odindi vice president ní Nàìjíríà tó ti ń bá àwọn bandits, àwọn Fúlàní tó ti ń bá wọn jẹ, automatic ẹ̀kẹ́ mọ̀ pé kìíní ẹ̀ ti failed. Ẹ tún wá wòran láìpẹ́ yìí, ṣó yẹ kí àwọn bandits jáde láti inú igbó kọ́ máa láwọn negotiate pẹ̀lú ìjọba? Wọ́n dẹ̀ tún padà tún kó àwọn ammunition wọn yẹn, tún kó padà wọnú igbó without nobody tó dàbẹ́ pé wọ́n sọ pé wọ́n stop wọn. Ká má wàá sọ àwọn atakọ̀ ń fẹnu ṣe nǹkan tá à ń ṣe tọ́dẹ̀ lé wọn káàkiri. Ṣé ń gbọ́ mi, ògbólé? Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ ẹ. À ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ, à ń gbọ́ ẹ dáadáa.
Ẹ̀hẹ́. So automatically ó ti failed. Anybody tó bá sọ fún yín kẹ́ dúró síbẹ̀, wọ́n fẹ́ ba ijó ọ̀la àwọn ọmọ wa jẹ́ ni. A dẹ̀ nígbà fún wọn. Àwa tá a jẹ́ ọ̀dọ́, gẹ́gẹ́ bí nǹkan tí bọ́dà wa sọ ni pé awareness ló lè ṣe é. Ẹ jẹ́ ká sponsor àwa tá à ń ṣe awareness nílé láti lè jẹ́ ká máa lọ káàkiri, láti máa bá àwọn èèyàn sọ̀rọ̀ káàkiri every places ní gbogbo lẹ́ka, láti máa ta wọ́n jí. The only thing tá a lè ṣe nìyẹn o. Ẹ jẹ́ ká máa ṣe wake up call fún gbogbo àwọn ọ̀dọ́ wa àtàwọn tó jẹ́ àwọn ìyá wa àtàwọn bàbá wa. Ẹ ṣé gan.
Thank you very much. That is ọ̀dọ́ gbogbo Yorùbá nílé tó tẹ̀lé ẹni tó jẹ́ leader wọn ní diaspora, Ológun Olúwa. Ẹ ti rí Ológun Olúwa àti olóyè àtẹ̀mí, àwa mẹ́ta la máa ń rìn. Mo kí gbogbo àwọn èèyàn wa, mo kí Àlùkà, mo kí OBJ, mo rí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé náà lọ́tùn lọ́sì. Awareness yẹn náà ni à ń bá lọ, Young Yorùbá Freedom. Ṣé ká kọ́kọ́ lọ sọ́dọ̀ Mr Joshua kí Young Yorùbá Freedom wá bá mi parí ẹ̀? Mr Joshua, ẹ̀yin náà ti gbọ́ gbogbo tí a ti ń bá bọ̀ látẹ̀ǹkan. A ti fẹ́ẹ̀ ṣe tó wákàtí 4. Mo mọ̀ pé time ti lọ bẹ́ẹ̀ gan sẹ̀. Ẹ̀gbọ́n sókè.
Ẹ káàárọ̀, Mr Koiki.
Mo kì í sir, happy Sunday and happy
Ẹ káàárọ̀, mo kí yín, ẹ kú happy Sunday, happy Sunday o, happy first month.
Ẹ ṣé gan ni sir, ẹ̀gbọ́n sókè.
Ẹ̀hẹ́n, mo kí yín, ẹ kú iṣẹ́ ẹ Omeyo, ẹ Mr Ológun, mo kí yín gan. You guys are doing a wonderful, wonderful job. Ṣóyè yín, ṣe rí nǹkan tí èmi fẹ́ sọ ni pé tí n bá ní kí n máa sọ̀rọ̀ ní ilẹ̀ akún. Number one, ṣe rí gbogbo àwọn tó wọlé tó sọ̀rọ̀ yẹn, they are all politicians. Ẹ má jẹ́ ká tanra wa. So wọn ò ní ever sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣóyè yín, wọ́n máa try to beat the bush ni, wọn ò ní sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. Politician ni gbogbo wọn, because tí Nàìjíríà bá tó bá pín lé ní, wọn ò ní ní benefit, wọn ò ní lè jẹ́ ń bẹ̀ mọ́. Ṣe rí ìlú yẹn ò lè wà òkè. Ẹ má jẹ́ ká tanra wa. Ìlú yẹn ti lọ, is gone already. A kàn ń wò lọ́ọ̀kan ni, ó ti lọ already. Ìlú táwa wà yìí, ìlú táwa wà yìí la fi ń compare. Ìgbà tí mo kọ́ máa dé ìlú yìí, Kóìkì, mo kọ́ kí tó kó Nàìjíríà, mo kọ́ rò pé bí Nàìjíríà ṣe rí ní gbogbo country ṣe rí tí kò kí ń síná. Ń ṣe yín, the first day I slept in this country tí mo wà yìí, mo wò pé wow, tílẹ̀ mọ́ iná ò lọ, mo wò pé wow. So ẹ̀ la wà níbi tá a wà. Nàìjíríà ò lè wà òkè mọ́. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ṣé rí gbogbo àwọn tí wọ́n pamper Nàìjíríà yẹn, wọ́n ń jẹ́ ń bẹ̀ ni. Nàìjíríà ò lè wà òkè. Only Yorùbá nation can solve the problem. Division can solve the problem. Ṣó yé yín? Wọ́n mọ̀, they all know, ṣùgbọ́n wọn ò ní sọ síta nítorí pé wọ́n ń jẹ́ ń bẹ̀. Mo dẹ̀ ń béèrè question kan lórí bíbá tí mo send message yẹn. Mo ní, "What is Nigerian language?" Mo dẹ̀ ní kí wọ́n sọ nípa genocide, bí wọ́n ṣe ń pààyàn Nàìjíríà. Mi ì réèyàn tó raise point yẹn, bí wọ́n ṣe ń pààyàn èèyàn Nàìjíríà, kò sẹ́ni tó raise ẹ̀. What is Nigerian language? Who created Nigeria? Kò séèyàn tó raise ẹ̀, kò séèyàn tó fún mi l'answer.
Tí bá fẹ́ mọ̀ pé ìlú kan ó ti collapse, indices wo la fi wé ti Nàìjíríà pé Nàìjíríà is gone? Eléyìí mo rí tọ́ni Tinubu nísìnyí, ó ní Tinubu urge promotion of peace, declare no place for hate. Ó wà lórí Channels ẹ, òun ní headline yẹn, "No place for hate", má hate ẹnìkankan in Nigeria. Èmi kọ́ mo sọ. Speaking during the burial service of the mother of the APC national chairman on Saturday yẹn lánàá, President Tinubu called for promotion of peace in the country, describing it as a vital step towards achieving a national unity. Ó dẹ̀ kí n ti máa fi lè béèrè question lọ́wọ́ gbogbo àwọn tó lọ látẹ̀kan gbẹ̀gbọ́n sókè bàbá.
Ẹ torí Torí tó ń ṣẹlẹ̀ náà ti sọ pé no hate, kẹ́ má hate anybody. Torí tó ń ṣẹlẹ̀ náà ni kẹ́ má sọ̀rọ̀ mọ́, kẹ́ má hate anybody.
Oh, okay.
Ṣóyè yín? Ok, country kan máa wà. Mo ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn tó bá ó dùn mí gan mi tí n bá ní kí n máa sọ̀rọ̀, ó máa tabárò, máa tabárò. Kí ni first security ní ìlú tẹ̀ pé ní nation? What is first security?
Eh?
What is first security? Let them answer me. What is first security? Security, what is first security? Nítorí wọn máa sọ fún wa ní sójà ẹ, ọlọ́pàá kìnnì kan ìgbàgbọ́, they all fail. Mr. Koiki, Only Yorùbá nation can solve the problem.
Sir.
Mi ò ní sọ̀rọ̀ jù. Ṣóyè yín? Ìlú táwa wà yà mọ̀ nǹkan tó ń lọ ń bì. Tó bá ṣiṣẹ́ ń bì báyìí, kò sí benefit fẹ́ni tó ń ṣiṣẹ́, kò sí benefit fẹ́ni tó san tax. You pay your tax just for fun, no return. Ní bíbá tá a ti ṣe àkínṣe ọmọ nílùú, tá a bá san tax, tá a bá níṣẹ́ lọ́mọ, wọ́n return tax wa fún wa ká fi maintain, tá a máa fi ríṣẹ́ míì.
Wọ́n ní tax return, èmi náà ti gbà rí. Mo kí bàbá wa, great Yorùbá nation.
Wọ́n ṣe fún wa ń bì.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀ta lórí TikTok.
For good 6 months mi fi ṣiṣẹ́, 6 good months mo fi ṣiṣẹ́, wọ́n return tax yẹn mo gbà for 6 months tí mo fi ṣiṣẹ́, tí mo fi ríṣẹ́ míì. Tí ó ṣẹlẹ̀ nílùú wa.
Kò possible. Ẹ ṣé gan ni sir, thank you very much. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Yorùbá Freedom. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń dá sí. Àwọn ọmọ yín need the access. Like I said, mo tún lè máa hold wọn nígbà tí mo tuntun délé. Mo ò lè jẹ́ kó play video game wọn tó ń wò lórí TV because a filter wọnú broadcast mi, kò lè dá bẹ́ẹ̀. So after the last person, a máa gbé broadcast yẹn to the end. Mo mọ̀ pé Bishop, ó ṣeéṣe kó yẹ pé àwọn ti ń pè lápẹ́ nǹkan tí bá sì get wọn lórí phone. If otherwise, á di ìgbà míì nìyẹn. Mo kí ẹ ìtùnú báńkì grandma, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Ìlàró ní Ogun State. Èèyàn kan béèrè pé ṣé Ìlọrin ilẹ̀ Yorùbá ni? Bẹ́ẹ̀ ni, but according to Nigerian system right now, it is under the northern part of Nigeria, but àwa la ní Kwara, àwa la ní gbogbo ibẹ̀ yẹn. Yorùbá Freedom, ẹ gbogbo ẹ̀ náà lẹ ti ń gbọ́. Èèyàn ṣàjòjì lórí ìkànnì wa. Oríṣiríṣi èèyàn náà ló máa máa wọlé. Ẹ jẹ́ ká ní understanding. Olóṣèlú náà máa dọ́gbọ́n wọlé, but in tá ní tolerate lórí platform wa ni ẹ ní campaign níbí báyìí. Ẹ ní right láti tan broadcast tiyín náà, kẹ́ tan fóònù, kẹ́ gbé síwájú yín. One, two, three, four, five, six, fóònù mẹ́fà ni mo tàn síwájú. A ní ever ever jẹ́ kẹ́ lo platform yìí pé fífi wá polongo èmi ní Tinubu ni, kódà ẹ lè polongo Sowore. A lè sọ̀rọ̀ dọ́dọ̀ wọn gbọ́ pé ẹ fi wá fi bíbá ẹ fi ṣe à bí a lè gba ọ̀dọ̀ Kóìkì wọlé, kakọ̀ lọ sọ fáwọn èèyàn Kóìkì pé à Nàìjíríà sì máa da. Gbogbo ẹnu mo fi sọ, 14 years after I was born ni màmá mi sá kúrò Nàìjíríà. Bí ẹ̀ṣẹ̀ wọlé Rugi Giant, mo kí ẹ. I was born in 1978. Màmá mi sá kúrò Nàìjíríà ní 1990. Kò sí nǹkan kan tó ń pè pé màmá mi ṣeré lọ, ó sá kúrò Nàìjíríà ni o. Má jẹ́ kẹ́ni kankan fúnlẹ̀ o. Màmá mi sá kúrò, ó sá kúrò. O mọ bá ń gbọ́ sá, ó sá 440. O mọ why? Kí èmi lè ní future. Future nísìnyí làwọn ọmọ mi. Èmi náà wá ń wo pé ṣé ẹ̀yin náà lè ní future. Mo wá rí i pé future yẹn ò lè sínú Nàìjíríà. Mo ṣe ń polongo Yorùbá nation. Tó bá wá sọ pé future máa wà nù Nàìjíríà, ṣíkè ni wàá polongo yẹn lọ́dọ̀ tiẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Yorùbá Freedom, ẹ má bínú, ẹ bá gbóhùn sókè.
Ẹ káàárọ̀.
Akin.
Kò sẹ́ sáyè fún wọn láti máa polongo ẹni party.
Torí election tí ń bọ̀, wọ́n máa wábi tó ti máa lọ máa campaign.
A ní kán má wá bẹ́ẹ̀ tó bá ti wá nu wọn, tí ò bá ti ní làákàyè, a máa kọ́, a máa ń ṣẹlẹ̀ nílùú rẹ̀. Ohun tá a máa fi hàn pé Nàìjíríà ti tán, tí ò sí ọ̀rọ̀ pẹ̀lú Nàìjíríà. Àkọ́kọ́, ìlú tó bá ti wà tí ò bá ti sí ààbò ń bẹ̀, tí ò sí fọkànbalẹ̀, kì í ṣe ìlú.
Okay. All right, guys, I'm almost finishing. Bear with me, please. Mo ń gbọ́ yín.
Ìlú tó bá ti wà tí àwọn ará ìlú tí wọn ò ní fọkànbalẹ̀, investor ò lè wọlé.
O ṣé o Mayor, thank you.
Investor ò lè wọlé, àwọn èèyàn ò lè rìn tó ṣe yẹ kó rìn.
Mo kí àmì gbogbo Kogi lókun, ẹ ṣé gan.
Ẹni ìlú tí terrorist bá ti wà, tí wọ́n pa èèyàn méjì, tí wọ́n pààyàn mẹ́ta, tó fi di
O ṣé, ABJ. Ẹ jẹ́ kẹ́ gbọ́ àárín yẹn dáadáa, torí máa ń like tá a bá ti mú ọ̀rọ̀ security, because lórí ọ̀rọ̀ security yẹn náà lolóyè ń kígbe, ló ń pariwo, ní gbogbo wa ń pariwo. Kódà Ìbà Gani Adams náà ń pariwo, àkọ́rí kí movement wà látọ̀dọ̀ wọn ni. Wọ́n pààyàn méjì ní Manchester ní last week, week tàwa yìí. Èèyàn méjì ní o, èèyàn méjì, no, mẹ́ta tẹ̀ ní wọ́n bọ̀. Èèyàn méjì tí wọ́n pa yẹn, wọ́n ọlọ́pàá pa kan tó jẹ́ ní tó ń pààyàn bọ̀. Mo gbọ́ pé ìbọn ọlọ́pàá ló pa ìkan náà àwọn èèyàn tí ó kú yẹn. Now, ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé wọ́n pa èèyàn 15 plus ní Kwara State.
Àwọn media àgbáyé ò tẹ̀ bá wa dá sí, wọ́n ò gbóhùn sókè. Ṣé n tẹ́ ń sọ nísìn ni pé ìlú tí kò bá ti sí ààbò, ìlú yàn kì í ṣe ìlú? Ṣé kò sí president nílùú yẹn ni? Ṣé kò sí gómìnà ni? Ṣé kò sí senator ni? Ṣé kò sí House of Rep ni? Táwọn kan wá ń pe àwa Yorùbá Nation, ẹ wá gbà wá o, Ìgbòho wá gbà wá o. Ṣé Ìgbòho ní gbogbo resources tó fẹ́ lọ fi jà ni? Lákọ̀ọ́kọ́, Ìgbòho ò lè lọ anywhere torí pé Ìgbòho kọ́ ni gómìnà yín. Ẹ ní gómìnà lọ́wọ́, ẹ dẹ̀ ní senator. Ẹ bá mi gbóhùn sókè, Yorùbá freedom.
Àkọ́kọ́,
What sound is that? Is that the remote? Can you take it off?
Àwọn tó ń pe olóyè pé kán wá gbà yín, olóyè náà ti pariwo pé kẹ́ ẹ pa pọ̀ mọ́ òun, ẹ̀ dá sí so ẹ di àwọn tó ń rúlù yín, àwọn ní kẹ́ ẹ dì mú. Ẹ ní governor, ẹ ní senator, ẹ ní House of Representatives nílọrin, ní Kwara, ẹlẹ́ni tó represent yín ní federal. Àwọn tó wà accountable fún gbogbo ikú tó ń ṣẹlẹ̀ sí yín nìyẹn. Àmọ́ ẹ ká mọ̀, ẹ̀yin lẹ́ ń rí wọn gẹ́gẹ́ bí èèyàn, wọn ò kì í ṣèèyàn, ẹranko tó kàn fa tòyìnbó wa ni wọ́n. Wọn ò ní, wọn ò ìfẹ́ yín ò sí lọ́kàn wọn. Ẹ̀yin kọ́ ni wọ́n ń sìn. Ẹ̀yin lẹ́ ń rí wọn gẹ́gẹ́ bí president, ẹ̀yin lẹ́ ń rí wọn gẹ́gẹ́ bí governor.
Thank you everybody for joining.
Ẹ̀yin lẹ́ ń rí wọn bí governor, ẹ̀yin lẹ́ ń rí wọn bí president. Àwọn tó fi wọ́n síbẹ̀, àwọn rí wọn bí olórí ẹrú. Gbogbo tó bá ṣẹlẹ̀ sí ẹ bá complain sí wọn, táwọn tó rán wọn ṣe ò bá ti fún wọn ní go ahead, Lórí ẹ̀ kò sí kankan tó lè ṣe lórí ẹ̀.
Ẹ ṣé gan, Mr. Felix.
Tá a ṣe máa máa lọ nìyẹn tá a bá sì wà ní Nàìjíríà.
Tàbá ṣì wà ní Nàìjíríà.
Tá a bá sì wà, tá a ṣe máa lọ nìyẹn, kò lè dáwọ́ dúró ní agenda Fúlàní náà ò kúrò ńbẹ̀.
Ẹ tún dárúkọ agenda. Ẹ má bínú pé mo interrupt yín. Ṣé Fúlàní ní agenda orí ilẹ̀ wa? Ṣé gan tó fún mi ní fìlà yẹn, ṣé gan ni Ruby Giant, thank you so much. Ẹ àti rí 100K like ní àárọ̀ yìí. Kò ń ṣèmi ni o, ẹ̀yin náà ni o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, Ruby Giant, thank you so much. Ṣé Fúlàní ní agenda? Àní lè gbẹ́ anybody wọlé mọ́, àti lo more than 4 hours láàárọ̀ yìí. Ẹ má bínú, mú ọ̀tá kó má pẹ́ tó yìí. Ṣé Fúlàní ní agenda lórí ilẹ̀ wa? Èṣù Fẹ́mi, mo kí yín, àbúrò àbòyè.
Ní gbogbo ìlú pátá, ní gbogbo ẹ̀yà, ní gbogbo ilẹ̀ tí Elédùmarè dá sílé ayé, ní orí ilẹ̀ náà, àwọn nǹkan kan ti wà ń bẹ̀ láti máa ṣe ààbò, láti máa tọ́jú wa, tó máa jẹ́ nǹkan àlùmọ́nì wa tọ́lọ́run ti dá everybody mọ́ títí ẹ̀. Àmọ́ àwọn kan wà, wọ́n á máa jowú nǹkan tẹ́ ẹ ní. Wọ́n ti rí, wọ́n máa jowú ẹ̀yin tẹ́ ẹ ní, ẹ̀ mọ̀ wúlò ẹ̀. Ẹ̀ rí. Gbogbo ipá agbára táwọn máa máa sá ni pé káwọn máa ṣe gba ilẹ̀ yẹn torí nǹkan tó wà nínú ẹ̀ káwọn máa lò.
Mr. Adeyemi, thank you.
So àwọn tó rán Fúlàní, wọ́n ti ní nǹkan táwọn ti rí lórí ilẹ̀ Yorùbá. Tẹ́ bá wo ilẹ̀ Yorùbá lẹ́yìn, àwa là ń pariwo pé
Ìfagbémi, mo ká yín mọ́ bẹ́ẹ̀, ṣé gan ni.
Àní bọ́ àwọn tó wà lórí ilẹ̀ wa, àwa láàárín àwọn tó ti rí ti rí, wọ́n wá fẹ́ gbalẹ̀ náà lọ́wọ́ wa. Kì í ṣe èmi náà ti ń gbà á. Wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi èdè, àṣà, oúnjẹ tá à ń jẹ tó fi tá a fi ń jẹ́ ọmọ Yorùbá, torí Yorùbá ní oúnjẹ tiwa tá à ń jẹ. Wọ́n ti ń fi ebi pa wá báyìí tá a ti rò pé bóyá à ló ń jẹ mọ́.
Hey,
Nǹkan tá a tún ń gbìn
thank you so much everyone for joining.
Àwọn èèyàn ò tún lè lọ sóko mọ́. Wọ́n ti ń gbalẹ̀ díẹ̀ díẹ̀, gbogbo wa ti ń sá kúrò nílé. Àwọn tá a wá fi síbẹ̀ tó jẹ́ bí olórí tó wọ́n máa dáàbò bò wá, wọn ò wá lè dáàbò bò wá mọ́ báyìí.
Thank you so much, Ifágbémi.
Ilẹ̀ wa náà tún wá padà wá báyìí.
Kódà.
Wọ́n ti gba èdè wa lọ. Wọ́n ti gba àṣà, ó ti lọ. Ilẹ̀ ló kù wọ́n tún fẹ́ gbà báyìí.
Ilẹ̀.
Tó yẹ ká dìde.
Ká dìde.
Àwọn èèyàn wa tó wà níta, ẹ má máa rí àwọn èèyàn wa tó wà nílé bí ẹni pọ̀ lẹ́yìn. Tẹ́ ẹ bá send owó sí wọn, ẹ ràn wọ́n lọ́wọ́ ni. Ẹ má máa wò pé bóyá wọ́n gbẹ́kẹ̀lé yín. Mummy kan sọ pé mindset lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kán má bínú, mi ìṣẹ̀dí kán má bínú. Mindset tí wọ́n gangan gan fún wọn ni ò dáa.
Ah, kí lẹ rí?
Tí mindset tí wọ́n bá dá ni, àwọn ò lè dìde kán wá sórí ibi kán.
Kí wọ́n sọ pé àwọn èèyàn wọn ò ní mindset sílé, tí àwọn ni wọ́n ń dà, tí àwọn ni wọ́n ń ṣèjọba ni? Kí ni mindset tiwọn láti máa sọ fún wa pé ká sì continue pẹ̀lú Nàìjíríà? Tí agenda tiwọn fúnra wọn kọ́ nìyẹn? Politician ni àwọn fúnra wọn níbi tán wà. Wáì tí wọn ò ṣe máa sọ fún àwọn politician tó wà lógbé ṣé tí wọ́n ṣe ń ṣe òṣèlú níbi táwọn wà náà ṣe ń ṣe òṣèlú nílé?
Ó dà, ok, ẹ ṣe gan ni.
Sí ọ̀nà tá a lè ṣe, kò síbi tá a lè lọ. Yorùbá Nation ni òun ní ọ̀nà ìlú.
Oòduà Òun lọ́nà. Ẹ ṣe gan ni.
Kóra yín pọ̀.
Tó Ká ṣe bó ṣe jẹ́ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Tó òun náà ni àgbékalẹ̀ ètò ní àárọ̀ yìí ní first Sunday. It's good to be back to London. I'm being honest. Bígbà tí gbògbélu ìrí ló tún rí ni o. I am being honest. It's like going out yesterday. I felt like, wow. After in Africa, ẹ̀rù á máa bẹ̀ ẹ́ kó bá lọ mú fóònù jáde, kó má lọ wò pé kí ló ń record. You have to be very descriptive in Nigeria. Yàtọ̀ sí pé tí a bá jáde pẹ̀lú olóyè, but when I'm on my own, I have to be very, very descriptive. It's like I was living in fear, in kind of a fear. Pé ah, irú ìlú wo làwa wà báyìí? Ẹ ìyẹn wà láàrin Abẹ́òkúta, ẹ̀rù á máa bẹ̀ ẹ́. Ìyẹn wà láàrin kíní ẹ̀rù ah, this is the fact. So it's great to be back where I'm not looking at my shoulder. Ọlọ́run ló ń fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa. Whether you are ẹni lè gbéyàn kankan wọlé, má bínú, I haven't got enough strength. Mo ní láti lọ wẹ̀. So I'm just doing my closing remarks. Mo kí bàbá wa Falẹ́yẹ. If I didn't mention your name, please do not be upset. Value Crest, thank you so much. Healthcare. The solution may involve war. Let me keep my mouth like that. Because when I was shouting war, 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 ẹ ṣé gan ni bàbá wa Ṣónẹ́yẹ. People dey say, "Koiki, how can you sit in London dey talk about war? Ó mọ bógun ṣe rí ni." Me, I no talk about war o. But all I know is that very soon I go show you na M1. Mo kí OBJ. One of those that was first affected by people that I witnessed tí wọ́n yìnbọn fún lẹ́sẹ̀, ẹsẹ̀ yẹn kò tí really clear dáadáa. Òun ni brother mi OBJ. He was shot in the leg by the Nigerian police. Ojú àwọn èèyàn ti rí ṣégè nínú movement yìí. So just to close the broadcast, you might be asking, is it really worth it? Like I said, I was watching 50 most paid Africans on YouTube. And sometimes, yes, we all need the money. But after I looked at the video, I became no matter content, kí n lọ máa rí. I said, ah, nah. I'm pleased, I'm happy with what I'm doing. I can go into that sector and I can make a little bit of my own money. But I think it's the right thing that àwa kan máa dìde, kí n máa sọ òyìnbó púpọ̀, máa sọ òyìnbó níbí by brother mi. Ìdìde táwa dìde kò ń ṣe fáǹfààní tèmi nìkan. Ṣé tá a bá gba country yẹn, ṣé èmi nìkan ni máa gbádùn ẹ̀? Èmi nìkan kọ́. Ìwọ tó ń wò mí tó rò pé ò ní láǹfààní kan ṣe nínú ẹ̀, wàá ṣàǹfààní nínú ẹ̀. Mo ń wo building tí bàbá Awólọ́wọ̀ rà lánàá nígbà tí mo wà ní Central London. Gbogbo ilẹ̀ ti rí fídíò yẹn. Mo tún mọ̀ mọ́ record ẹ̀ torí ẹlòmíì ò mọ bí fídíò, kò mọ bí building yẹn ṣe rí. Owó kòkó ni wọ́n fi rà. Mo kí Sister Ellen, mo kí kò gbọdọ̀ kú, mo kí Òmùyọ̀, mo kí gbogbo ẹ̀yin pátápátá. Owó kòkó ló fi rà. Lẹ́nìí, tó bá jẹ́ pé ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ibi tí mo lọ nílẹ̀ Yorùbá, at least I travel round, adé Ondo, adé Benin, so arìn díẹ̀ náà pẹ̀lú olóyè kọ́lọ́ba ń dúró tí kò bá wà pẹ̀lú ẹ̀. Tó bá jẹ́ pé kòkó yẹn nìkan là ń gbìn láti 1960 yẹn títí di wákàtí, kí ni wọ́n rò pé position tá máa wà? Tó bá jẹ́ pé obì lásán là ń gbìn, kódà tó bá jẹ́ ewúro lásán là ń gbìn, là ń gbé wá sí abroad, á ti ra ọ̀pọ̀lọpọ̀ building káàkiri káàkiri gbogbo UK. Má jẹ́ kó lóṣèlú kó gbé ẹni mógùn. Tó bá rí jẹ lára wọn, fair enough, poverty wa ń ta bọ́ pé olóṣèlú kan máa sọ fún ẹ pé Nàìjíríà máa da sórí statement yẹn, ẹ kò yín mú sí nípa àkọ́pọ̀ ọmọ àlè ọmọ slogan mi níbí báyìí, bomb bastard, ponírọ́, ó gbé ẹ múgùn.
Ògbé ẹmugun wọ́n fẹ́ káwa máa wò wọ́n láti ta. Mò ń wo sister mi Ẹniọlá Badmus tó ń dán, tó lọ New York. Màá sọ̀rọ̀ New York yẹn, United Nations, gbogbo General Assembly yẹn. Ẹ káàárọ̀. Màá sọ̀rọ̀ ẹ̀ fún wa in another broadcast. Ṣe rí United Nations ẹ, tá a bá dúró de pé a fẹ́ gba Oṣé Felix, a fẹ́ gba country wa, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, má jẹ́ kó má skẹ̀ṣítàrà, má jẹ́ kó lọ́jà o, àti ìrówó ra iPod àbí AirPod mi o. Tá a bá dúró pé a fẹ́ ẹ ó ti gone.
Mom, Mom, you know in the morning, Mom, you know in the morning,
So tá a bá dúró fún United Nations pa fẹ́ gba òmìnira wa, ó máa pẹ́ o.
I've been to my No,
Ó máa pẹ́ gan-an. A lè wà lẹ́nu ẹ̀ another 30 years. Mo ṣeré o. Ṣe rí gbogbo àwọn tó máa ń wọ suit ní United Nations yẹn, I'm just closing it now in just 10 minutes, gbogbo ẹ̀ máa broadcast ẹ̀. Ṣe rí gbogbo United Nations yẹn ẹ̀, United Nations tẹ́ ẹ̀ rí yẹn, the whole institution is a fraud, complete fraud. Wọ́n ní any impact kankan tó lè ṣe fún wa. A máa máa engage wọn. I am not saying pé ká máa engage wọn, but tá a bá dúró pé a máa fi United Nations, a máa bẹ̀ wọ́n, no, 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 wọn kì í fún yàn ní country. But olóṣèlú ti mọ̀ pé ọ̀nà kan tó lè jẹ́ kó yá àìtí fi ṣe gbogbo wa, torí pé nínú ẹ̀ àwa kan sì fẹ́ náà jẹ lára wọn. Tí gbogbo wa bá ti ṣetán pé a fẹ́ jẹ lára olóṣèlú, in tó bá máa dì kó dì, in tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ ẹ̀, the whole system will crumble. Tó bá dẹ̀ ti crumble, àdélẹ̀ lérí wa lágbára Ọlọ́run. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, mo kí yín lọ́tún lọ́sì. Like I said, it's good to be back home. Home mi náà ní bíbáyìí. I've lived here for 28 years. It's my home. I've loved London, I've loved the UK, but I realize that we need to engage them and tell them the truth that pé a lè ní cordial relationship between Oduduwa and United Kingdom. But tí UK bá ṣe insist pé Nàìjíríà àti ẹ̀hẹ́n láì máa máa ṣe, gbogbo ẹni tẹ́ wà ń lé, ẹ lọ múra dáadáa. That's all I can say. UK ò lè ṣe nǹkan kan tó bá ti fọ́. Wọ́n ò lè ṣe nǹkan kan. Amẹ́ríkà ò lè ṣe nǹkan kan. Gbogbo wọn, wọ́n ò lè ṣe nothing, wọ́n ò lè ṣe nǹkan kan. But àwa la máa gbégbèsè yẹn tó máa fi react. Tó bá dẹ̀ ti di reaction, then dissolution dé nìyẹn. But bí nǹkan ṣe ń lọ yìí, tẹ́ bá dúró pé Tinubu bó ṣe wà yẹn, gbogbo ẹnu mo fi sọ, he has an agenda to return back to power in 2027. Tó bá dẹ̀ wá sọ fẹ́yìn kan ní background pé ẹ ò máa wá ṣe restructure regional, ẹ̀tútù ẹ̀ dànù, irọ́ ńlá ni. Tinubu will complete his tenure and return power back to the north, and you know what will then be the solution then? Many of you life will become even much difficult. They cannot send anybody back to Nigeria. Forget about all that nonsense. Nobody can send anybody back to Nigeria from UK. Tó bá ti ṣàṣemáṣe. So only if you have gone through maybe your visa or whatever. But pé o ti ń gbé nínú UK, as long as you are very careful. So as I said, we have one more hope, and that hope is kí Yorùbá kó dá dúró. But they don't expect UK, France, America to back you. You have to do what you have to do, and then eventually wọ́n kàn máa káwọ́ wọn sókè báyìí ni pé àwọn ọmọ kankan pa ẹ̀ mọ́ o, àwọn ọmọ kankan pa ẹ̀ mọ́ o. Ẹ wo how long it took Britain or United Kingdom to recognize Palestinian as a state. Ẹ wo how long it took them. So imagine waiting for Tinubu, and Tinubu is ready to do anything again to go back to 2027. I mean it, anything. For me, I'll be here doing the campaign and awareness.
While we continue to look for food on the table for the family. Àwọn náà láti fún family wa lóúnjẹ jẹ. Ẹ́ so mo kí gbogbo ẹ̀yin wa lẹ́ẹ̀kan sí o. Happy first Sunday. I hope you enjoy the program. Please follow me and also make sure you subscribe. Òyìnbó Pikin, ẹ ṣé gan ni, Rugi Giant. Thank you so much, everyone, and God bless every single one of us as we go into a new week. Be very careful. The country is not what you think. Ẹ̀yin tẹ́ ń lọ sílé, ẹ máa be very, very careful. Ẹ̀yin tẹ́ wà nílé náà, ẹ wà very careful. Mo kí gbogbo àwọn medias wa tó ń ṣiṣẹ́ back to back. Thank you so much. Kí lè ń sọ? You are not talking about freedom of Yorùbá. Kí la wá ń sọ látàárọ̀? Níbo ni wọ́n wà látàárọ̀? Ó ṣe wọlé ni. So ẹ ṣé gan ni gbogbo ẹ̀yẹn wa. God bless you. Yes, you are making a point. If Tinubu hand over without restructure or regionalization, it is a problem to Yorubas. Everybody knows that, but everybody is playing kalo kalo with the lives of 60 million people. God bless you. God bless me. And make sure you follow, subscribe, and make sure, ẹ̀yin tẹ́ wà ní diaspora, put your contribution to the media so that we can continue the good work we are doing. Bye for now.
Ohun tí a mú wá fún wa lénìí, ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.